بسم الله الرحمن الرحيم. قال الله سبحانه وتعالى: إن الإنسان لربه لكنود. Ọlọ́run ọba àlékiọlá, Ọlọ́run sọ nínú Qur'an al-Karim, Ọlọ́run ní ẹ̀rí ọmọnìyàn, dájúdájú ọmọnìyàn tẹ̀rí wọn aláìmoore ló jẹ́ sí Ọlọ́run ọba rẹ̀. Alkanud, ẹni tí wọ́n ń pè ní kanud, ẹni tó ṣe wípé ya'uddu al-masa'iba wa yansa ni'ama Allahi alayhi, ẹni tó ṣe wípé yóò máa ka ntọ́lọ́hun tí ṣe fún nínú oore tí ń bòrí fún, yóò máa yàn ká àdánwò tọ́lọ́hun fi kàn, yóò máa ká pé Ọlọ́run ti ṣe yìí fún un, kò ti ṣe yìí fún un. Wa yansa ni'ama Allahi alayhi, ṣùgbọ́n àwọn àdẹ̀rà tó pọ̀ tọ́lọ́hun ṣe fún kò ní rí yàn ká, kò sì ní dúpẹ́ rẹ̀. Innal insana li rabbihi lakanud, aláìmoore ọmọnìyàn jẹ́ sọ́lọ́run ọba rẹ̀. Ẹnu rẹ̀ gbẹ, ẹnu rẹ̀ gbẹ ní tó ń pariwo, kò sówó lọ́wọ́ rẹ̀ ní tó ń pariwo, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà, ìdẹ̀ra tó pọ̀ lọ́lọ́run ṣe fún ọ táwọn tó ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n ń fowó wọn wá káàkiri tí wọ́n sì rí, torí pé owó ò ṣe é rà, Ọlọ́run nìkan ní máa fún yàn. Ìwọ náà òye á má jẹ́ kánú kó o má jẹ́ aláìmoore sọ́lọ́run ọba rẹ̀. Hunaka rajulun, ọkùnrin kan bẹ nínú àwọn ẹni ṣáájú, kana aqra ar-ras, gbogbo orun orí ẹ̀ ti já tán, abras al-badan, ètè ń bẹ lára rẹ̀, ẹni tó dẹ́dẹ̀ ní, a'ma al-'aynayn, ojú rẹ̀ méjèèjì ti fọ́, mashlul al-qadamayn wal-yadayn, ọwọ́ rẹ̀ méjèèjì kò ṣiṣẹ́ mọ́, àtẹsẹ̀ kò lẹ́sẹ̀ kò bẹ́ẹ̀ ni lọ́wọ́. Wa kana yaqul, yóò wá máa sọ ní gbogbo wípé AlhamduliLlahi alladhi afani mimma ibtala bihi kathiran mimman khalaqa. Àkọ́kọ́ ní fọ́lọ́n ọba tó là mí tí ó fi àdánwò rẹ̀ kàn mí nínú àwọn àdánwò tí wọ́n fi kan ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹ̀dá rẹ̀. Wa faddalani tafdila, tó wá dá mi lọ́lá ọlá yìí tó pọ̀ tó báyìí. Famarra bihi rajulun faqala lahu, lọkùnrin kan bá kọjá lọ́dọ̀ rẹ̀ lọ́jọ́ kan, ó wá sọ fún pé mimma afaka, àdánwò kí lọ́lọ́run láwọn bẹ́ẹ̀? A'ma, ó fọ́ lójú, abras, ó dẹ́tẹ̀, aqra, gbogbo orun orí rẹ̀ ti já tán, mashlulul qadamayn wal yadayn, ó lọ́wọ́ bẹ́ẹ̀ ló lẹ́sẹ̀. Famimma afak, kí wàá lórí tọ́lọ̀ ń ṣe ó tún dúpẹ́ lé lórí? Faqala, ọkùnrin wa sọ pé wayhaka ya rajul, a ó mà ṣe fún ọ bí arákùnrin, ja'ala li lisanan dhakira, mò ń dúpẹ́ fọba yìí látàrí pé ó fún mi ní ahọ́n tí mo fi ń ṣe rántí rẹ̀, wa qalban shakira, ó sì fún mi ní ọkàn tí mo fi ń mọ orí tó tún ṣẹ́kù lára mi léyìí tó ṣe fún mi, wa badanan ala al-bala'i sabira, ó sì fún mi ní ara léyìí tó yẹ pé ara ni wọ́n fi gba àdánwò yìí tó fi kà mí sí, ó sì lè ní ti ṣe sùúrù lórí àdánwò tó fi kà mí. Torí èèyàn ni mo fi ń dúpẹ́ fún lóòrèkóòrè. Àdánwò tó Ọlọ́run fi kàn wọ́n tó báyìí tó ń complain, àdánwò tó Ọlọ́run fi kàn yìí kò tó yìí tó ń lọ́lọ́run ṣe ọ lóore, òye àwọn dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala. Alhamdulillah alladhi afani mimma ibtala bihi kathiran mimman khalaqa wa faddalani tafdila. Ìjà mọ̀ Ọyọ́ Ọlọ́run kọ́lọ́run lè bá ṣe oore tó pọ̀ fún yàn. Assalamu alaikum.